Fún yín yìí, òun ni ẹni tó ga jù ní gbogbo Nàìjíríà. Wọn ò tí ì rí ẹni tí wọ́n lè fi wé ní gíga títí di àsìkò tó kù yìí. Tó bá dúró, ẹni tó ga jù lẹ́gbẹ̀ẹ́ ló máa ní ó máa débi ibi okùn ṣòkòtò. Àwòrán ẹ̀ lẹ́ ń wò yẹn tí mo ní kán wọ́n bú sẹ́gbẹ̀ẹ́ fún yín kẹ́ máa wò yẹn. Àgòrò lẹ́ ń wò yẹn o. Ó ti ṣaláìsí. Aáyán tiẹ̀ náà ti mẹ́yìn lélẹ̀. Ó ti wà nípadò níbì kan o. Ó ti dàfẹ́fẹ́ o. Òun rẹ̀yìn èèyàn, àwọn èèyàn ni ò lè rí mọ́. Kódà ọ̀rọ̀ táwọn sọ yìí, ó ṣeé ṣe kó máa gbọ́, àmọ́ òun náà máa wí a lè gbọ́ mọ́ nítorí pé ó ti dàfẹ́fẹ́. Òkú ń sunkún òkú, akaṣọlérí ń sunkún ara wọn. Kò ń ṣe nǹkan tó máa ń dùn mọ́yàn ká máa polówó okú èèyàn tọ̀tọ̀tàn, nítorí pé ọ̀run máa kánjú, gbogbo wa là ń bọ̀. Tó Àgòrò ti kú, ó ti dẹni tó ń bá ẹbọra jẹun, ó ti dewúrẹ́ jẹléjẹlé, ó dàgùtàn jẹmọ̀jẹmọ̀, òun ti da láàmú tí jẹlẹ́bàá ògiri o. Bó bá délé o kílé, bó bá dọ́nà kó kérú ọ̀nà o, má jọ̀kù má jẹ kòló, gbogbo ohun tí wọ́n bá ń jẹ lájùlé ọ̀run pátápátá porongodo, ó ní ó máa bá wọn fẹnu tiẹ̀ jẹ. Àárọ̀ àná náà ni a gbọ́ wípé wọ́n rọ̀ọ̀ṣì Àgòrò lọ sí LUTH, Lagos University Teaching Hospital níkẹjà, látara àárẹ̀ ara tó ń ṣe é léyìí tó dẹ̀ ní tí ó ti fojú léde wípé wọ́n gbúdọ̀ ṣe ẹ̀wọ̀n abẹ fún un, wọ́n gbúdọ̀ ṣiṣẹ́ abẹ tá a mọ̀ sí operation surgery. Àmọ́ nígbà tó máa di àárọ̀ yìí ni wọ́n sọ fún wa wípé ẹlẹ́kọ̀ọ́ ọ̀run mà ti polówó. Ẹ gbọ́, èèyàn lọ sí hospital, wọ́n gbé dìgbàdìgbà pẹ̀lú condition tó wà, wọ́n gbé lọ sí ilé ìwòsàn ní àná nìyẹn o. Àná wọ̀ àbí alárúbá ọjọ́rú, èní ní ọjọ́bọ̀, àná lọ́jọ́rú, ọjọ́rú àná ni wọ́n gbé lọ sí ilé ìwòsàn ni wọ́n rush ẹ̀. Ó dẹ̀ wà lọ hospital, wọ́n admit ẹ̀ sí hospital, wọ́n ní wọ́n máa máa tọ́jú ẹ̀ lọ. Nígbà tó máa di láàárọ̀ yìí ní nǹkan bí aago 7:30, ẹnu mi àgò. Nígbà tó máa di láàárọ̀ yìí, wọ́n pe hospital wọ́n fún wọn pé èèyàn yín tẹ́ gbé wá lálẹ́ àná ńkọ́, tó ó ti daṣẹ́lẹ̀ o ní nǹkan bíi 7:30 lálẹ́ àná ní Àgòrò kú, kí ìròyìn kú ẹ̀ kó tó ṣẹ̀ wá fojú léde láàárọ̀ òní. Àwọn ìròyìn tó ń jáde yìí, ìròyìn tó ń bomi tútù sí èèyàn lọ́kàn ni, àmọ́ àti máa ṣe sí a lè ṣe á máa wì tó rà àti jókòó síbi tá a wà yìí ná. Ẹ́ tó